Onírọ́ burúkú.
Onírọ́ burúkú.
Ẹ máa tan ayé.
Ẹ máa tayé.
Ẹ bọ́ ní kò dáa.
Ẹbọ ni kò dáa.
Ẹ sọ̀gùn dáadáa.
Ẹ ṣe oògùn gidigidi.
Ó yẹ ká pa ẹ́ dànù o.
Wọ́n yẹ ká pa ẹ́ dànù.
Àwọn eléyìí, àwọn olórí burúkú ni wọ́n o.
Olórí burúkú ni wọ́n o.
Ẹ bọ́ ní ò dáa.
Ẹbọ ni ò dáa.
Ògùn pín lóòótọ́.
Ògùn pín lóòótọ́.
Ògùn pín.
Ògùn pín.
Ògùn náà lẹ́lòmí olóhùn ń ṣe, ó sì ti ń ṣẹbọ.
Ògùn náà lẹ́lòmí lóhun ń ṣe, yóò sì ti ṣẹbọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà máa ń sọ fáwọn yẹn.
Àmọ́ sọ fáwọn èèyàn.
Àmọ́ kì í ṣe pé kó wá ní kí fúlàmí lẹ̀ kán gbé bọ̀tì ní báyìí.
Kájọba tì mí.
Ká máa yìn mí ní pop action.
Pop action.
Kí lè kú bẹ́ẹ̀.
Kí lè kú bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́n, ó ṣeun.
Ayé láti kòmítì tó.
Ó ṣeun, ọkọ̀ ìyá mi, má bínú.
Ó ṣeun, ọkọ mi.
Agbára mi ò ká ni.
Agbára mi ò káyùn.
Tó wá gbẹ́lẹ̀ jẹ́ náà ni òun lòun bá ń torí ẹ̀ síbẹ̀ fún wa, máa lọ, máa làjẹ́ náà tiẹ̀.
Máa làjẹ́ náà Ibi tó wà Ọlọ́run kò fi wá sí.
Ibi tó wà Ọlọ́run kò fi wá sí. Ká ní nítorí kí wọ́n bá kú kékeré yìí náà ni.
Káyọ̀ tó káwọn bá kú kékeré náà.
Èmi ò ní kú kékeré o.
Èmi ò ní kékeré o, èmi ò ní kú kékeré.
Nígbà tí mo forí kalẹ̀ fún gbẹ́rẹ́.
Nígbà tí ìforí kalẹ̀ fún bẹ́rẹ́.
Ní ti forí kalẹ̀ fún òòṣà kankan.
Ní ìforí kalẹ̀ fún òòṣà kankan.
Ìpè oògùn tí mo fẹ́ lò sí ìpè lọ́lọ́run.
Ìpè ògùn tí mo fẹ́ lò ìpè lọ́lọ́run.
Mo ṣàkíyèsí pé àwọn ọmọ aláṣìṣe lórí TikTok, so wọ́n ti ń gbé fídíò yìí káàkiri, so tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n fi ń tì sí ara Islam. So ìkan náà ọmọ aláṣìṣe tí mo rí, èyí ọmọ aláṣìṣe tó ní irun ní mú bí mọ́sù yìí, so ọmọ olówó Èkó yẹn oye, so òun gbé fídíò yìí láti máa fi tì sára Islam pé àwọn ọmọ akéwù tọrọ jẹ, wọ́n ti ń jáde, wọ́n ti ń jẹ́wọ́ o, ìpè ogun àtẹ̀bọ òun ló ṣe kíní kan o, kíní kan kíní kan o, ó ṣe Allah lẹ́nu wọn lọ́hùn. So ta'ala Allahu amma yaquluna uluwan kabira. Tọ́ tiwa táwọn sọ fún afálẹ̀ bíbù lágbàjì oye, ẹ lọ bẹ̀rù Allahu subhanahu wa ta'ala, ẹ lọ páyà ọba tó dá yín. Bí ọjọ́ mélòó kan sí ẹ̀yìn, níbi àkójọpọ̀ kan tó pa yín àtàwọn kan pọ̀, so ẹ láti máa sọ bẹ́ẹ̀ pé ẹ ṣetán àti ṣe sunna nabi sallallahu alayhi wa sallam. So ṣùgbọ́n ó mú májẹ̀mú dání. So májẹ̀mú ọ̀hún wá ní pé tẹ́ bá rẹ́ni tí ó máa fún yín ní 5 5 million naira, ṣé lóṣooṣù lẹ́pẹ́ ni àbí lọ́sọ̀ọ̀sẹ̀ lẹ́pẹ́ ni, mo ti gbàgbé èyíkéyìí tó bá jẹ́ nínú méjèèjì. Àmọ́ ẹ ṣáà sọ pé tẹ́ bá rẹ́ni tí ó máa fún yín ní 5 5 million naira, ìmọ̀ lóṣooṣù àbí ìgbàkigbà tẹ́ pé ìpè ẹ ṣetán àti ṣe kíni, ẹ ṣetán àti ṣe ahlu sunna wal jama, ẹ ṣetán àti ṣe sunna. So Sheikh Labib Lagbaji, Afa Labib Lagbaji, èmi wọ́n ń sọ fún yín lónìí pé kódà tẹ́ bá rí èèyàn fún yín ní ₦15 million lóṣù, ẹ ní ṣe sunna nabi sallallahu alayhi wa sallam, àyàfi tálọ́ bẹ́ẹ̀ dábàá ṣe kíni, tó bá kàn dídì nínú àánú rẹ̀, tó bá fi ẹsẹ̀ yín lé náà, tó bá wá dídì nínú àánú rẹ̀ fẹsẹ̀ yín lé náà, ẹ ní ìdíkẹ́ni kankan fún yín ní mílíọ̀n kankan, wàlà tírílíọ̀n wàlà bílíọ̀n, kẹ́tù lè ṣe kíni, kẹ́tù lè ṣòdodo. Nítorí pé kíni, so inten sọ fáwọn èèyàn yìí pé kò dáa, tẹ́tí fìgbà kan sọ fáwọn èèyàn pé kò dáa, tẹ́nìkan ti fi brag fáwọn èèyàn, èèyàn Saheed Shittu tó ti fi brag fáwọn èèyàn yìí pé ah, so òun lòun jẹ́ kí àfàlẹ̀ bíbù lágbàjì fi ògùn lẹ̀, òun lòun jẹ́ kí kinní kan fi ògùn lẹ̀, òun lẹ̀ ń pè àwọn èèyàn sí i, ẹni kí wọ́n má ṣẹbọ, àmọ́ so kí wọ́n ṣoògùn. Oògùn wo ni kí wọ́n ṣe tó bá ti yẹ lẹ́yìn oògùn ìtọ́jú àìsàn, oògùn ìtọ́jú àárẹ̀ ara? So àfa ẹbọ ni, ẹbọ ni. Ẹ má ṣe mùnáfìkì. So ẹ má ṣe nifak, ẹ bẹ̀rù Allahu subhanahu wa ta'ala, ẹ páyà ọba dẹ́dà yín. Barakallahu fikum. Ẹ̀yọ́ máa wá nínú Islam lórí sunnah Nabi Muhammad, lórí fundraising tá à ń béèrè fún, so tá a sọ pé a fẹ́ fi ralẹ̀ fún lékewu àti mọ́sálásí, tá a sọ pé ilẹ̀ náà lọ fún 40 million, alhamdulillah. So alọ́bẹ̀ẹ́ dá ṣe rọrùn fún wa, so kárí ìlàjì owó ìkárí kó kalẹ̀ fún àwọn ẹni tí ara lẹ̀ ní ọwọ́ wọn, gẹ́gẹ́ bá ti ṣe fídíò lórí rẹ̀ ní àìpẹ́ yìí. So tọ́ wọ́n dẹ̀ ní outstanding balance tí wọ́n gbà lọ́wọ́ wa of ₦6 million. So then ₦1 million tó bá ṣẹ́kù nínú ₦40 million tá a fẹ́ gbà, yóò ní àwọn nǹkan tí a fi ṣe nípa pé ká pe àwọn architecture, so kó bá wa ṣiṣẹ́ lórí kíni, lórí structure interface lórí ilẹ̀ yìí, so àtàwọn nǹkan mìíràn òye báyìí. So tọ́ báyìí sìn, I need ₦7.4 million láti ṣe kíni, láti meet up standard yìí. So nínú ₦7.4 million yìí, a ti rí ₦153,000, tó ń túmọ̀ sí pé ó kù ₦7,247,000. Tó ara yín tẹ́lẹ̀ bẹ́ẹ̀ dábàá ṣe gbàláyé fún nínú arzikì kẹ́ máa ṣe bàbá dá sí kẹ́ lọ́bẹ̀ẹ́ dá máa ṣe àṣà ilẹ̀ sàn lórí àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmed Yusuf. Allah subhanahu wa ta'ala in sọ fún wa Qur'an al-Karim ipe yukhadi'una Allah walladhina amanu wa ma yakhda'una illa anfusahum. So wọ́n máa ṣe kí ni, wọ́n máa tán, wọ́n máa rò pé àwọn ń tan Allah subhanahu wa ta'ala àtàwọn olùgbàgbọ́ òdodo ni. So ṣùgbọ́n so ara wọn gangan ni wọ́n ṣe kí ni, ara wọn gangan ni wọ́n ń tàn. Ẹ̀ ń tan ayé ni, kì í ṣe nìkan kan lẹ́ ń tàn. So kí Allah bẹ̀rẹ̀ dàkú mẹ́ṣẹ́ àtọ́yìn sọ́nà. Dẹ́n ẹlẹ́ẹ̀kejì, Allah bẹ̀rẹ̀ sọ fún wa Suratu Nisa ipe Àwọn kan mudhabdhabina bayna dhalik ni wọ́n, mudhabdhabina bayna dhalika ni wọ́n, la ilaha ula wala ilaha ula wa man yudlilillahu falan tajida lahu sabila. Àwọn ẹni tó já sí wípé wọ́n máa yí káàkiri láàrin agbede kíni, láàrin agbede méjì. So wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́bọ tányányá kí wọ́n làmọ́lẹ̀ pé ẹlẹ́bọ làwọn, gẹ́gẹ́ bẹ́yìn ṣe ń dínà rẹ̀ pé ẹbọ ni ò dá yìí, oye ẹ̀fẹ́ làmọ́lẹ̀. So tọ́ wala ila ahula. So àwọn afọ́ni tafsir bí alimamu Tabari, wọ́n ní wala ila al-mu'minina al-mukhlisin, wọ́n sì lọ sọ́dọ̀, wọ́n sì darí sọ́dọ̀ àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n ṣe kíni, tí wọ́n wá sincere pẹ̀lú ìjọsìn fọba dẹ́dà wọn, tí wọ́n mú nǹkan kan lẹ́bọ lẹ́rù mọ́ ẹ̀sìn wọn. So ìmọ̀ wọn da ẹbọ yẹn pè ní àbí wọ́n dá pè ní wọ́n mú mọ́. So irú ẹ̀ padà sọ́dọ̀ wọn tán yẹn. So àmọ́ Allah bẹ́ẹ̀ ti sọ fún wa ìpè wa man yudlilillahu falan tajida lahu sabila. Ẹni tí Allah bẹ́ẹ̀ bá jóná, tó bá sọnù, tó bá mú kò lójú ọ̀nà, ẹ̀ ní rí kí ó ń tọ̀ ń kó wà lórí ìlànà kankan látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. So then Allah bẹ́ẹ̀ dà lẹ́yìn eléyìí, wọ́n sọ fún wa pé bá bí àyà ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn àyà yìí pé innal munafiqina fi darkil asfali minan nar. Àwọn munafiki o, so pẹ̀tẹ́sì, so àjálẹ̀ ni wọ́n wà nínú kíni, nínú náà. So pẹ̀tẹ́sì tó kẹ́yìn nínú náà òun ni wọ́n wà. Kán lọ́bẹ̀ẹ́ dà kó má ṣe yín bẹ́ẹ̀, kó sì má ṣe àwa bẹ́ẹ̀. So lẹ́yìn gbẹ̀yìn Allah bẹ́ẹ̀ dà wá sọ pé illa alladhina tabu wa aslahu, àfàwọn ẹni tí wọ́n bá túbá nínú àwọn tí wọ́n bá ń ṣe ojú méjì bí ọ̀bẹ báyìí, àwọn mudhabdhabuna bayna dhalik. So oye báyìí, àfàwọn tí wọ́n bá túbá nínú wọn, wa aslahu, tí wọ́n sì ṣe dáadáa, wa atasamu billah, bẹ́ẹ̀ dẹ̀ ni tí wọ́n dìrọ̀ mọ́ ay wa tamassaku bi awamiri wantahaw an nawahi. So tí wọ́n ṣe kíni, tí wọ́n dìrọ̀ mọ́ àwọn àṣẹ Allah bẹ́ẹ̀ dà, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n sì sá fún àwọn tí Allah bẹ́ẹ̀ dà kọ̀ fún wa. So kò wá tán síbẹ̀, wa akhlasu dinahum lillah, tí wọ́n sì ṣe ẹ̀sìn wọn lódodo ní mímọ́ fún Allahu subhanahu wa ta'ala nìkan. So fa ulaika ma'al mu'minin, àwọn eléyìí ni wọ́n wà pẹ̀lú àwọn olùgbàgbọ́ òdodo ní ti tòótọ́. Wa sawfa yu'ti Allahu al-mu'minina ajran 'azima. So ní ti àdáyẹrí, so n tẹ́ sọ pé kì í ṣẹbọ yẹn, ẹbọ ni, òkígbẹ́ ẹbọ ni, ayẹta ẹbọ ni. So gbogbo àwọn nǹkan yẹn ẹbọ ni. Tí ẹ bá ti ṣe oògùn ìwòsàn téèyàn fi ń tọ́jú àìsàn ara, oye tó bá ti jẹ́ ní táwọn aláṣìṣe, tó bá ti jẹ́ ní tó yá sí pé ṣìárù ló jẹ́ nú ìlànà àwọn aláṣìṣe, ẹbọ ni àfà. So oògùn ìtọ́jú àìsàn ara ní ìsìn, oògùn ìtọ́jú ìwòsàn, oògùn ìwòsàn ní ìsìn, so kì í ṣe ṣìárù ẹ̀yà kankan. So gbogbo ẹ̀dá ló ní bùkátà sí. So àmọ́ àwọn kankan bẹ tí wọ́n sọ pé ṣìárù àwọn aláṣìṣe ni, òkígbẹ́ ṣìárù wọn ni, ayẹta ṣìárù wọn ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So kí Allah bẹ́ẹ̀ dà kó má ṣàṣekí ni, kó má ṣàjẹ́ kẹ́ gbọ́ yóò. Naam.